الحمد لله رب العالمين. الحمد لله الذي أمر بالصبر وأثنى على الصابرين ووعدهم. الحمد لله الذي أمر بالصبر وأثنى على الصابرين ووعدهم بأجر عظيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وكفى بالله عليما. وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم تسليما. إن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار. آمين. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìgẹ̀ fún gbogbo àgbálá ayé pátá. Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán Nábì sallallahu alaihi wasallam lójíṣẹ́ fún gbogbo wa. Ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá máa wá fi ń ṣe ọlá fún àwọn tí wọ́n máa ń jẹ́ olùṣáájú fún yàn. Gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run ọba àlékẹ́ ọlá jogún fún Ànábì sallallahu alaihi wasallam. Lára orí ńlá tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó fi kẹ́ Ànábì sallallahu alaihi wasallam, òun náà ni pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá jogún oore sùúrù àti ìfaradà àti ìlámúmọ́ra fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìní sùúrù, ìláfaradà, ìlámúmọ́ra, òun náà wà nínú àwọn nǹkan tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ròyìn àwọn ẹni rere, àwọn ẹni dáadáa, àwọn olùgbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala nínú Qur'an. Ayé pọ̀ nínú Qur'an tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tí fi sùúrù títí fi ń ròyìn àwọn èèyàn dáadáa. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá ní sùúrù láyé tó sì ṣe sùúrù nípa tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá gbé wá fún nínú kádàrá, àbótí ẹ̀ ṣe sùúrù nípa ìjọsìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá náà ni, irú ẹni bẹ́ẹ̀ ó ní aṣáájú dáadáa nínú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tá a sì mọ̀ pé gbogbo àwọn ìwà dáadáa yìí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ròyìn Ànábì yìí, gbogbo ẹ̀ náà la máa kà nínú Qur'an, tá a sì máa mú ẹ̀kọ́ ń bẹ̀. Nígbà tí àwọn sọ̀hábà kan, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn, tó lọ bá ìyá wa Aisha radiyallahu anha wípé kí ni ìwà Nábì sallallahu alaihi wasallam, kí ni tá Nábì sallallahu alaihi wasallam máa ń wù níwà. Ìyá wa Aisha radiyallahu anha wọ́n wá fún wọn lésì wípé khuluquhu al-Qur'an. Wọ́n ní ìwà Nábì sallallahu alaihi wasallam, ìwà ọkọ mi tí ń jẹ́ òjíṣẹ́ fún gbogbo wa látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékiọlá, òun náà ni al-Qur'an. Ìtumọ̀ rẹ̀ náà ni pé gbogbo tọ́lọ́run ọba àlékiọlá fi lélẹ̀ fún wa ní Qur'an ló fi pé ká máa ṣe, òun náà Nábì sallallahu alaihi wasallam ṣe, ìwà Nábì nù ní. Gbogbo tọ́lọ́run ọba àlékiọlá fi lélẹ̀ fún wa nínú Qur'an pé ká jìnà sí, òun náà Nábì sallallahu alaihi wasallam jìnà sí, ìwà Nábì nù ní. Òun náà Ọlọ́run ọba àlékiọlá fi sọ fún wa wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ọba àlékiọlá ní pàápàá ń bẹ fún yín lára Nábì wa Muhammad sallallahu alaihi wasallam àpèjúwe dáadáa. Liman kana yarju Allaha wal yawmal akhir. Gbogbo ẹni tí bá ń rànkàn kóhun fẹ́ bá Ọlọ́run ọba àlékẹ́ ọlá pàdé, gbogbo ẹni tó bá ń rànkàn kóhun fẹ́ bá ojú rí Ọlọ́run ọba àlékẹ́ ọlá pàdé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, irú ẹni bẹ́ẹ̀ kó wà Nábì sallallahu alaihi wasallam láwòkọ́ṣe. Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó sọ̀rọ̀ nínú àyà mi nínú Kùránì wípé wa innaka la'ala khuluqin azim. Ọlọ́run ní ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, ìrẹ́ Ànábì ló fi ń dáa jù níwà, ìrẹ́ Ànábì ló fi ń dáa jù láwòkọ́ṣe. Tó kí gbogbo akákọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkọ́ṣe Ànábì yìí níbi ìwà Ànábì ní, níbi ìgbàsọ̀rọ̀ Ànábì ní, níbi ìṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tánábì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn èèyàn ní, òun náà ni tí ń jẹ́ pàǹtẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Abi Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún àti gẹ̀fún Ànábì àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àtà ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam náà títí di ọjọ́ ìgbèndé alkiyama. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, èyí tá a kọ́kọ́ wí ṣáájú fún wa yìí, òun náà ni ó máa dà gẹ́gẹ́ bí madkhal àbáwọlé sínú ọ̀rọ̀ tá a máa bára wa sọ ní kútùbà tọ̀sán tòní pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba. Kí ni tá a máa fi sọ̀rọ̀ fúnra wa? Òun náà ni pé a máa sọ̀rọ̀ nípa sùúrù ṣíṣe.
Àti àwọn oore àti àwọn ọlá tí ń bẹ fún ẹni tó bá ń ṣe sùúrù. Ẹ̀rí ìṣe sùúrù yìí tí àwọn ńlá bá wá tó mọ̀ pé ní àsọ́bù, kéèyàn ní sùúrù, èyí lára àwọn ìwà tó dáa tán máa ń fi ròyìn èèyàn, tán sì gbọdọ̀ máa fi ròyìn èèyàn ni. Wọ́n gbọdọ̀ ròyìn mùsùlùmí lẹ́ni tó jọ wípé ẹni tó ní sùúrù ni. Wọ́n gbọdọ̀ ròyìn mùsùlùmí lẹ́ni tó jọ wípé ẹni tó lámúmára ni. Wọ́n gbọdọ̀ ròyìn mùsùlùmí lẹ́ni tó jọ wípé kò yé sẹ́ni tí ó máa kánjú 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 kánjú, tí ò ní lè farabalẹ̀ lórí tí ń wá, tàbí tí ò ní lè farabalẹ̀ kó lámúmára nípa tọ́lọ́wọ́n bá àlékè ọlá bá fi kàn án. Torí bá ti sọ síwájú pé ẹni tó ń jẹ́ ta lè máa wò lóòrèrè pé yàn ní sùúrù láyé, òun náà l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad, gbogbo ọdún tánàbí lò ní Mákà tí ń pè àwọn èèyàn rẹ̀ sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba àlékè ọlá, ó mà kéré nú àwọn tán gbà fún Ànábì. Àwọn tán gbà fún Ànábì sallallahu alayhi wa sallam lọ́jọ́ tọ́lọ́run gbé Ànábì dé lójíṣẹ́ àti gbogbo ọdún 13 tánàbí lò ní Mákà tó síwájú kó tó lọ sí Madina, àwọn tán gbà fún Ànábì kéré gan. Àwọn tán gbà fún Ànábì ṣe kíni? Wọ́n kéré gan. Wọn ò tó àwọn tí wọ́n tẹ̀lé Ànábì lọ́jọ́ tánàbí sallallahu alayhi wa sallam tó wọ Mákà lọ lọ́jọ́ tán ṣe fatihu Mákà. Àmọ́ látara sùúrù, látara ìláfaradà, látara ìlámúmára pẹ̀lú tọ́lọ́wọ́n ọba àlékè ọlá tó fi sánábì sallallahu alaihi wasallam lára, Ànábì sì ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run ọba. Ó ṣe sùúrù pẹ̀lú àwọn èèyàn rẹ̀, é sì ń pè wọ́n sí tọ́lọ́run ọba. Wọ́n ṣe sùtá fún Ànábì sallallahu alaihi wasallam, wọ́n pè Ànábì ló kọ ẹni tó yọ wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́lọ́run tó gbé Ànábì dé lójíṣẹ́. Àwọn aráàlú Mákà yìí, kọ́lọ́run tó gbé Ànábì dé lójíṣẹ́ o, wọ́n máa ń pe Ànábì ní asọ́díkùl amin, olódodo aláfọkàntán. Tán bá ní property tán fẹ́ fi pamọ́, ó gbé lọ sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Tán bá láṣìírí kan tán fẹ́ sọ fún yẹn tó fẹ́ jẹ́ kẹ́lòmíì gbọ́, wọ́n sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo gbáyé Ọlọ́run ò tí sọ Ànábì dòjíṣẹ́ Ọlọ́run ọba. Àmọ́ ní kété tánàbì dòjíṣẹ́ Ọlọ́run ọba tán, tó bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn rẹ̀ síyàn tọ́lọ́run ọba pé ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba nìkan, ẹ má pe ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba, wọ́n sì bẹ̀rẹ̀ sí mú Ànábì lọ́ta immediately. Àwọn tán pe Ànábì ní asọ́díkùl amin, olódodo aláfọkàntán, wọ́n bẹ̀rẹ̀ sí pé lópùrọ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé ní akọrin bí Àkùránì tó lóun kà fún orin lásán ní kọ. Kọ́dà wọ́n pè lópìdán pé májíkì ní ṣe, gbogbo tẹ́ ní ṣe nínú wọn jísà wọn májíkì lásán ni. Ọlọ́run ọba àlékè ọlá sì ń sọ̀rọ̀, Ọlọ́run ọba àlékè ọlá fi ń bíjà Ànábì wípé à gbogbo tẹ́ sọ wípé Ànábì ń sọ tẹ́ lórí ní kọ̀ yìí, wa ma huwa bi qawli sha'ir, kìí ṣe ọ̀rọ̀ akọrin lọ́rọ̀ Kùránì yìí o, tanzilun min rabbil alamin, ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ni. Àwọn tó ti wá pé Ànábì lólódodo, àwọn náà ni wọ́n wá ń pè lópùrọ́ látàrí pé ní ká jọ́sìn fọ́lọ́run ọba àlékè ọlá nìkan. Èyí ni ó fi yára náà pé táwa náà bá bẹ̀rẹ̀ sí máa polongo ìjọsìn Ọlọ́run ọba àlékè ọlá nìkan fáwọn èèyàn nísìnyí, wọ́n ó máa pè wá lóríṣiríṣi nǹkan. A máa ṣe sùúrù ni, gẹ́gẹ́ bá Nábì sallallahu alaihi wasallam ṣe ṣe sùúrù. Ọlọ́run ọba àlékè ọlá náà sọ pé wasbir kama sabara ulul azmi minar rusul, gbogbo yín pátá ẹ lọ ṣe sùúrù gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti ṣáájú náà, àwọn ẹni eré náà, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba àlékè ọlá ṣe ṣe sùúrù. Ọlọ́run ọba àlékè ọlá, ìgbà tó wá pa Nábì lópùrọ́, tán pè lákọrin, tán pè lópìdán, tòun ti bá ṣe ń pè Ànábì lópùrọ́ wọn náà, wọ́n sì tún lọ ń fi nǹkan pamọ́ sọ́wọ́ rẹ̀. Kábà fi mọ́ bí tán trust Ànábì dé. Èèyàn réyàn ní ṣe sọ pé irọ́ ló pàjáre, ẹni tó sọ pé pàwọ́ náà ló tún wá lọ sọ àṣírí fún pé à ìfẹ́ jẹ́ kẹ́nì kankan gbọ́, kò sì ní jẹ́ kẹ́nì kankan gbọ́. Irọ́ ló ń pàjáre, ẹni tó ní pàwọ́ náà ló tún wá lọ fi nǹkan pamọ́ sọ́dọ̀ rẹ̀, ó sì mọ̀ wípé kò sẹ́ni tó lè tọ́jú rẹ̀ àfẹ́ ní òun. Ànábì sì ṣe sùúrù, kò wó pé à tí wọ́n tó kò mí lókù ọmọ gbé nǹkan rẹ̀ lọ ìnídìí ẹ̀. Ànábì sì gbà á, ó sì bá wọn tọ́jú rẹ̀ bí bọ́n ṣe fẹ́ jẹ́ kó tọ́jú rẹ̀. Kọ́dà Ànábì tọ́jú rẹ̀ débi wípé ìjọ́ tánàbì sallallahu alaihi wasallam tí ó ṣe hijira láti Mákà lọ sí Madina, Ànábì tún wá pé Ali ibn Abi Talib radiyallahu anhu pé nǹkan báyìí lágbájá báyìí lónìí, nǹkan báyìí lágbájá báyìí lónìí, tó bá ti tó bá fẹ́ gbà nǹkan wọn, bá mi kó fún wọn. Níbi tánàbì sallallahu alaihi wasallam tó lámàánà dé. Àmọ́ Ànábì ò torí rẹ̀ látara nǹkan tán wí nípa Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò torí rẹ̀ bínú, Ànábì ò torí rẹ̀ faraya, Ànábì sì mú àmánà Ọlọ́run ọba àwọn ó mú dé ògúngún náà ni. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí gbogbo wa rí. Àwọn Ànábì Ọlọ́run ọba àríkẹ́ látán ti kọjá lọ náà, àwọn náà ní sùúrù. Sùúrù yìí a gbọ́dọ̀ kọ́ látara wọn ni. Ànábì Nuh alayhi salatu wassalam, ó ṣe sùúrù pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Ọlọ́run ọba àríkẹ́ ọlá sọ fún wa nínú Kùránì pé walaqad arsalna Nuhan ila qawmihi falabitha fihim alfa sanatin illa khamsina ama. Ọlọ́run ọba àríkẹ́ ọlá ní pàápàá àwọn Ọlọ́run ọba rán Nabiyullahi Nuh, arán sáwọn èèyàn rẹ̀ kó máa jíṣẹ́ fún wọn. Ànábì Nuh wá lò 950 years Láàrin àwọn èèyàn rẹ̀. Kí ní ń ṣe fún 950 years? Ń pè wọ́n sínú Ọlọ́run Ọba pé ẹ má sìn nǹkan mí yàtọ̀ sọ́lọ́run Ọba, ẹ má kírun, Ọlọ́run Ọba ni ẹ má jọ́sìn fún, ẹ má pẹ̀lú mí yàtọ̀ sọ́lọ́run Ọba. Àwọn àfáà ní 950 years tánàbí Núhù tó lò yìí, àwọn àfáà ní àwọn tán nígbàgbọ́ nínú rẹ̀ wọn ò tó 40 fún 950 years. Tí wọ́n pàwà lónìí tàbá gbégbá wáàsí, nígbà tàbá fi jòkó ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, táàrí jẹ́ èèyàn kan àbẹ́yàn mẹ́ta lọ, kálukú tí yóò kó gbá wọlé ní pé ó rà pé àwọn èèyàn mi wọn rán mi. Àmọ́ iṣẹ́ tọ́lọ́run bá àlékọ́lá bá rányàn ní tọ́lọ́run bá àlékọ́lá bá gbáyàn níyànjú, òun lè yóò jòkó tì. Sùúrù yìí náà ni Nabiyullah Ibrahim alayhi salatu wassalam, òun náà làwọn náà ní pẹ̀lú bàbá wọn tó fi ń pe bàbá wọn sẹ́sìn, tòun ti gbólóhùn tí bàbá wọn sọ pé àyíkọ́ ọlọ́mọ á ṣe kísà fún ọ, wọ́n sì ṣe sùúrù náà ni. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run ọba mí náà táwọn náà ní sùúrù. So à ń fi eléyìí palẹ̀ mọ́ ọ̀rọ̀, à ń fi ń ṣe foundation ọ̀rọ̀ fún wa wípé inú sùúrù yìí lára àwọn ìròyìn dáadáa tọ́lọ́run ọba àlejò láfi ròyìn àwọn ànábì Ọlọ́run ọba tó ti ṣáájú ni. Ìròyìn dáadáa yìí náà ló yẹ kó wà lára wa. Tá bá sọ pé à ní sùúrù, àwọn àfáà wa pín sùúrù ní wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta tí wọ́n pín sùúrù níní yìí sí, àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni asọ́bù ala ta'atillah. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tí ń jọ́sìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá lódodo, tó gbà pé kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ sí jọ́sìn yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, àkọ́kọ́ sùúrù tí ó kọ́kọ́ ní, òun náà ni pé kó ní sùúrù nípa ìtẹ̀lé tọ́lọ́run ọba àlékẹ́ ọlá, kó ní sùúrù nípa ìjọsìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá, nítorí wípé ìjọsìn fọ́lọ́run ọba àlékẹ́ ọlá wallahi kìí ṣe nǹkan tó rọrùn. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó máa ń ṣe é ní rọrùn fẹ́ni tọ́lọ́run bá fẹ́ ṣe ní rọrùn fún ni. Nígbà tọ́lọ́run wá ti wá dá wa gẹ́gẹ́ bí mùsùlùmí yìí, a wà ní sùúrù nípa ìjọsìn, a máa ṣe bọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe fẹ́. Gbogbo ohun tá a bá rí ṣe níbẹ̀ àbí tá à ń tiraka níbẹ̀ láti ṣe, a wà máa bẹ lọ́run ọba àlékẹ́ ọlá kó ṣe ní rọrùn fún wa. Iná nìsẹ̀mí wa ló fi yàtọ̀ sí sẹ̀mí àwọn ẹranko àti sẹ̀mí àwọn kèfèrí. Gẹ́gẹ́ bọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe sọ pé walladhina kafaru yatamatta'una wa ya'kuluna kama ta'kulul an'am wan naru mathwan lahum. Ọlọ́run ní ẹ̀rí àwọn kèfèrí, àwọn tí wọn ò ní nǹkan tí wọ́n kìí, wọn ò láwẹ̀ kan tó gbà fọ́lọ́run ọba, wọn ò ní sàká kan tí wọ́n yọ, wọn ò ní jihadi kan tí wọ́n ṣe. Yatamatta'un, ìtàwọn wá wípa wá ṣe nínú ìgbésí ayé náà ni pé káwọn kan máa gbádùn lọ bí lónìí, lọ tọ̀hún lọ́la, lọ patí lónìí, lọ tọ̀hún lọ́la, ìtàwọn wípa wá ṣe nínú ayé nu. Wa ya'kulun, ó sì máa jẹ, ó máa jẹjẹkújẹ káàkiri. Kama ta'kulul an'am, gẹ́gẹ́ báwọn ẹran ṣe máa ń jẹ koríko káàkiri. Ọlọ́run ọba ní wan naru mathwan lahum, iná ni ibùdé sí irú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ẹni tí ó sì jọ́sìn fọ́lọ́run ọba àlekè ọlá. So sùúrù àkọ́kọ́ tákọ́kọ́ ní gẹ́gẹ́ bí mùsùlùmí nígbà tọ́lọ́run ti ṣàánú wa pẹ̀lú Ìsìláàmù yìí, òun náà ni pé ká ní sùúrù nípa ìmọ̀ jọ́sìn fọ́lọ́run ọba. Àti kírun fọ́lọ́run ọba àlekè ọlá ò rọrùn. Ẹlòmíín bẹ tó jọ wípé mùsùlùmí náà ni, àwọn tẹ bá ní kó wá kírun yóò ní àwàláhì tí máa ń ní mí lára nípa ọ̀rọ̀ irun yẹn, òun náà làlù àlá tá máa ń ṣe yẹn. Kí máa ń sàlù àlá ń gbogbo ìgbà, mi ò lè ṣe. Kọ́dà á rí inú àwọn míì tán jáwọn àǹtí wa, àbáwọn àbúrò wa lóbìnrin, àbáwọn sísá wa lóbìnrin náà, táwọn náà ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú àti ìjọsìn fọ́lọ́run ọba. Ìmí ò ti ṣe makeup, yóò ti ṣe gbogbo ẹ̀. Látàrí makeup tó ṣe nì kò nílé kírun fọ́lọ́run ọba lásìkò, yóò pé à tí bá tún sọ pé mo fẹ́ sàlù àlá báyìí sìn, ablution yẹn ó máa da makeup mi rú, kò ní kírun. Yóò wá lọ máa jẹun gbogbo ẹ̀pọ̀ tó bá padà yá, àbí kó tiẹ̀ má kí rárá. Àbẹ́lómi kó jọ wípé níbi tí ìrun le fún un dé, níbi tí ìrun le fún un dé, Jímọ̀ nìkan lòun máa ń kí títí ẹ̀. Yóò ní àṣẹ rí, Muslim làwa náà, but Friday yẹn tí ó ti rọrùn jù. So kò ní kírun àwọn ọmọ ọjọ́ lásán, àmọ́ níjọ́ Jímọ̀, kódà ó lè kọ́kọ́ dé Jímọ̀ kí ìmáàmù tó dé Jímọ̀, ní tó ń rí níjọ́sìn nù ní. So ká gbára wa níyànjú ká máa ṣe sùúrù nípa ìjọsìn Ọlọ́run Ọba. Sùúrù àkọ́kọ́ tá gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí mùsùlùmí nù ní. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ní wasta'inu bis-sabri was-salah. Ọlọ́run ní ẹ wá ìrànlọ́wọ́ èmi Ọlọ́run Ọba àlékẹ́ ọlá, ẹ wá dáadáa síwájú èmi Ọlọ́run Ọba àlékẹ́ ọlá pẹ̀lú wípé kẹ́ máa ṣe sùúrù àti wípé kẹ́ máa kírun fún Ọlọ́run Ọba. So àti kírun rọrùn, sùúrù láṣẹ. Kálọ́run Ọba àlékẹ́ ọlá kó wọ́n ṣàbùn wa ní sùúrù nípa ìrun kíkí. Asálọ̀ aláwa gẹ́gẹ́ bọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ṣe pa wá láṣẹ, gẹ́gẹ́ bá Nábì sallallahu alaihi wasallam ṣe fẹ́ jẹ́ ká ṣe, á kírun wa gẹ́gẹ́ bọ́lọ́run Ọba àlékẹ́ ọlá ṣe fẹ́ jẹ́ ká kí, á rùkú dáadáa, á foríkanlẹ̀ dáadáa, gbogbo tí a máa ń wí lórí rùkú á wí, gbogbo tí a máa ń wí lórí ìforíkanlẹ̀ á wí. Eléyìí ni tí ń jẹ́ pé yàn ní sùúrù pẹ̀lú ìjọsìn fọ́lọ́run Ọba. Ẹlòmíín bẹ ó lè ní sùúrù gan nípa àlámọ̀rí ayé, tó bá débi tí ó ti ra ṣàwámà, àbí tó bá débi tí ó ti ra pizza, tó bá ní à, your shawarma or your pizza will be ready in 15 minutes, yóò sì jókòó, yóò máa retí kí ṣàwámà jiná.
Yóò máa retí kí pizza jiná fún 15-20 minutes. Àmọ́ tó bá wá mọ́sálásí, ìrun rákà 2, ìrun rákà 4 tó jọ wípé ó pẹ́ jù náà, tí mọ́mú bá tiẹ̀ farabalẹ̀ dáadáa nílùú táwa wà yìí, 10 minutes wọ́n ti kírun tán. Ó tẹ̀ wá pọ̀ jù, 15 minutes wọ́n ti kírun tán. Yóò máa jósẹ̀ ní pé ah, ìmọ̀mù yìí ń ṣe báyìí. Ọ̀tọ̀ níbi tọ́kàn rí wà, àmọ́ ó lè dúró 15 minutes, ó lè dúró 20 minutes kán bá fi ṣe pizza àti shawarma tán. So ká wò pé wo ni priority wa níwájú Ọlọ́run ọba àlekè ọlá. Bá a ṣe máa ní sùúrù nípa àlámọ̀rí ìgbésí ayé wa ní, ká máa ní sùúrù nípa àlámọ̀rí ẹ̀sìn bẹ́ẹ̀ náà, ká máa kírun dáadáa, ká máa farabalẹ̀ kírun. Lànàbí sallallahu alaihi wasallam náà tó fi gbà wá níyànjú nípa sùúrù nípa àlámọ̀rí ìrun kíkí. Ànábì sọ wípé idha ataytumus salah fa alaykum bis-sakina aw kama qala. Ànábì ní tó máa ń kírun lọ́wọ́, tẹ́nìkan nù yín tí ó bá fẹ́ lọ kí ìrun, tó bá fẹ́ jọyìn wọn, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ànábì ní ká má rọ́ọ̀ṣì. Wọ́n ti ń kírun lọ́wọ́, ìmáàmù ti ka fátíà, ó ti ka súra mi lẹ́yìn fátíà, ó ti rùkú. Ànábì ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má sáré wùrùwù, kó sáré sàlá wùrùwù tó sáré wọ orí wọn. Ànábì ní fama adraktum fasallu, èyí tẹ́ bá bá nínú wọn, ẹ bá wọn kí bẹ́ẹ̀. Wa ma fatakum fa atimmu, èyí tẹ́ bá bá, ẹ máa kí padà lẹ́yìn ìgbà tí ìmáàmù bá di sálámà tán. Èyí ni sùúrù nípa ìjọsìn. Bákan náà, àwẹ̀ gbígbà nínú àwọn ìjọsìn tá gbọ́dọ̀ ṣe sùúrù lórí rẹ̀ ni. Àwẹ̀ gbígbà ò rọrùn. Ní tí ó jẹ́ ká mọ̀ pàwẹ̀ gbígbà ò rọrùn ni wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn ìgbà tó bá ti gbàwẹ̀ Ramadan tán, kò ní gbàwẹ̀ míì mọ́ táwẹ̀ Ramadan ó fi wọlé padà, torí pé kò rọrùn ní. Ọlọ́run bá àlejò ọlá náà sì mọ̀ pé kò rọrùn. Ẹlòmíì ń bẹ tó jọ wípé kódà nínú Ramadan gan, tó bá fi lè jẹ sàárì báyìí, yóò wá nǹkan kan tí ó jọ pé ní sàárì náà yóò ti lo nǹkan òun, yóò wá sùn lọ. Ìgbà tó bá jí báyìí, wọ́n jí ní bóyá bí 6:30 àbí 6:45 ní ìrọ̀lẹ́, yóò tún sáré sínú. Nínú àwẹ̀ tó lọ yìí làwọn èèyàn ń da lásà pé àwọn tó ń bí àwọn àfáà kan níbi pé tí àwọn lè mú, wọ́n pè ní kinní kan ní ẹ̀lẹ́, wọ́n ní sáwọn lè mú ẹ̀lẹ́ ní táwọn bá ti mú báyìí láti sàárì báyìí, àwọn ó sùn tí sínú ó fi dé ni, àwọn ó sì jí lásìkò sínú, àwọn ó sì sínú ẹ̀ torí agbára wọn ò káwẹ̀ àbí. So àwẹ̀ náà òun náà ó ní kéèyàn ṣe sùúrù pẹ̀lú rẹ̀, tó pọ́ Ọlọ́run ọba àlekè lábẹ́ fi discipline wa náà ni kábà fi lè páyọ̀ Ọlọ́run ọba, gẹ́bọ́n ọba àlekè láti sọ pé la'allakum tattaqun. Ìpáyà Ọlọ́run ọba àlekè lábẹ́ jẹ́ ká mú jáde nínú àwẹ̀ gbígbà. Á rò oúnjẹ àní lè jẹ, àbí á rí omi àní lè mú, gbogbo àwọn nǹkan adùn tí ara máa ń ṣe nígbà tá a bá gbàwẹ̀, nígbà tá a bá ń gbàwẹ̀ lọ́wọ́, àní lè ṣe é. So eléyìí náà ká ní sùúrù pẹ̀lú rẹ̀. Bákan náà, nínú ìjọsìn tá a gbọ́dọ̀ máa ní sùúrù nípa rẹ̀, òun náà ni sàárà ṣíṣe. Àti ṣe sàárà ò rọrùn. Ẹni tọ́lọ́run bá àlékè ọlá fún lówó, tọ́lọ́run wá ní kó yọ zàká nínú owó rẹ̀, kò sẹ́nì kankan tí ó yọ àfẹ́ tó bá páyọ̀ Ọlọ́run ọba. Ẹni tọ́lọ́run ọba àlékè ọlá fún lówó, tọ́lọ́run wá ní kó ṣe sàárà nínú tó nífẹ̀ẹ́, kò sẹ́nì kankan tí ó ṣe àfẹni tó bá páyọ̀ Ọlọ́run ọba. Iná Ọlọ́run ọba àlékè ọlá fi sọ nínú Kùránì wípé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun wa ma tunfiqu min shay'in fa inna Allaha bihi alim. Ọlọ́run ní tí ń jẹ́ pàápàá oore ní, tí ń jẹ́ pàápàá oore níwájú Ọlọ́run ọba àlékè ọlá, ẹ̀ lè rí o, àfìgbà tẹ́ bá tó ná nínú tọ́lọ́run ọba àlékè ọlá fún yín. Ọlọ́run ní gbogbo tẹ́ bá ná pátápátá sí ọ̀tọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, èmi Ọlọ́run ọba àlékè ọlá nímọ̀ nípa rẹ̀. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá kó mọ́ ṣe àṣẹ ìjọsìn rẹ̀ kó ṣe níwọ̀n fún wa. Bákan náà, lára ń tá máa ṣe sùúrù lórí rẹ̀ nínú ìjọsìn, òun náà ni ìmá jagun sóyàn tọ́lọ́run ọba àlékè ọlá tí ń ṣe jihad. Ọ̀pọ̀lọpọ̀ wa tá jẹ́ mùsùlùmí láyé lónìí nílùú tá wà yìí, kò sí tí ń jẹ́ jihad mọ́. Kò sẹ́nì kankan tó pè wá bí ọyá ẹ lọ kó idà, ẹ lọ kó ìbọn, ogun ti yá, kò sí. Àmọ́ èyí tí ń jẹ́ jihadu nafsi náà sì kù. Kí ni tẹ́mi wá ń pa láṣẹ ká ṣe ní tí ò da, á wá máa ja ẹ̀mí wa lógun láti má ṣe é. Nítọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá pè léèwọ̀ fún wa, á ja ẹ̀mí wa lógun, á sì sùúrù nípa rẹ̀. Ní tó mọ̀ wípé tó bá ṣe, ó tètè rówó kíákíá látara rẹ̀ tó jẹ́ nǹkan àrámù. Àmọ́ látàrí ipò fẹ́ ṣe sùúrù ala ta'atillah, ó fẹ́ ṣe sùúrù lórí tẹ̀lé tọ́lọ́wọ́n ọba, ò ní ṣe. Àwọn èèyàn ń rówó tí wọn ò sì ṣògùn owó, àbí tí wọn ò sì jalè, tí wọn ò sì gbé èèyàn, tí wọ́n á gbé èèyàn pamọ́, tí wọ́n á ní ẹmú ránsọ́ọ̀mù wá, tó sì jọ pé àrámù tún lówó wọn yẹn. Bóyá àwọn tán gbowó èlé, àbáwọn tán ṣe àwọn nǹkan míì náà lọ́nláìn tí wọ́n pé àwọn nǹkan yẹn àwọn nǹkan tí ò dá ni. Àmọ́ ìwọ náà mọ̀ bá ṣe ṣe, àmọ́ wá sí sùúrù ò lè ṣe. Lára àsọ́bù àlá ta'atillah nílá pé èèyàn ṣe sùúrù nípa ìmọ̀ tẹ̀lé tọ́lọ́wọ́n ọba àdìkọ́lá ni. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sà ṣe ìjọsìn rẹ̀ kó sí ní rọrùn fún wa. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim.
Alhamdulillahi rabbil alamin, wal aqibatu lil muttaqin, wala udwana illa ala zalimin. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alékè kí á ti gẹ̀ kuma bá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ìran kejì nínú ìní sùúrù, òun náà ni as-sabru anil ma'siyah. As-sabru anil ma'siyah, ká máa ní sùúrù nípa ìmá dẹ́ṣẹ̀. Kò sẹ́nì kankan tí ò ní wù kó ṣe nǹkan kan tó tako òfin Ọlọ́run ọba àlékè ọlá, òun ni ó de ẹ̀mí ara rẹ̀ mọ́lẹ̀ tí ò ní ṣe. Ẹ̀rí Ọlọ́run ọba àlékè ọlá, ìgbà tí Nabiyullahi Yusuf alayhi salatu wassalam, nígbàtí tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó mínísítà ṣẹlẹ̀, Imratul Aziz, tọ́lọ́run wá vindicate Ànábì Yusuf pé òun kọ́ ló jẹ̀bi, ìyàwó mínísítà ló jẹ̀bi. Ànábì Yusuf wá ní wa ma ubarri'u nafsi inna an-nafsa la ammaratun bisu' illa ma Rahima rabbi. Ànábì Yusuf ní àyè ń fọ́ra mi máa, èmi ò sọ pé mi ni mo mọ́ jù. Inna an-nafsa la ammaratun bisu', ẹ̀mí tọ́lọ́run bá alékẹ́lá fún wa yìí, ẹ̀mí tí máa ń pààyàn láṣẹ kéèyàn ṣe tí ó dá ni. Illa ma Rahima rabbi, àfẹ́ tọ́lọ́run bá alékẹ́lá bá kẹ́. Kò sẹ́ni tí wọ́n fi sí di owó tẹ́mẹ̀ ò ní sọ fún pé mú bẹ́ẹ̀ náà wọn ò lè mọ̀, àmọ́ yóò pera rẹ̀ padà ni. Kò sẹ́ni tí obìnrin ó wọlé tọ̀ tí ó sọ pé ọyá fi mí ṣe tó bá wù ọ́, tí ò ní fẹ́ ṣe àfẹ́ntọ́nà ọba àlejò bá ṣàánú. Kò sẹ́ni tó jọ wípé wọ́n gbé nǹkan kalẹ̀ fún báyìí bí ọyá mú, ibi tó bá lè mú dé ni ó mú dé, ibi tó bá lè jẹ́ dé ni ó jẹ́ dé. Kò sẹ́ni kankan tí ó mú ọ, kò sì ní fẹ́ ṣe nítorí pópáyọ̀ Ọlọ́run ọba àlejò ọlá náà ni. So eléyìí lára sùúrù tákọ òun náà ni pé tí ìkápá bá wà fún wa láti ṣe tọ́lọ́run ọba àlejò ọlá ṣe léèwọ̀ kan ká jìnà sí. Ẹlòmíbẹ̀ tó yẹ pé àwọn ọmọbìnrin wọ́n wà ní ìkí rẹ̀ tó lè ṣe tó bá fẹ́ pẹ̀lú wọn, tẹ́nìkan kò sì níbi, àmọ́ kò sì ní sí látara ìpáyọ̀ Ọlọ́run ọba àlékí ọlá tó páyọ̀ Ọlọ́run ọba. Tá a bá gbàgbé lára àwọn tánàbí sallallahu alaihi wasallam ló mọ̀ bẹ lábẹ́ bòjí Ọlọ́run ọba lọ́jọ́ gbé alkiyama, lọ́jọ́ tí ò ní sí bògì mi àfi bògì Ọlọ́run ọba, òun náà ni ẹni tó jọ wípé wa rajulun da'at imra'atun dhatu mansibin wa jamalin faqala inni akhafullah. Ọkùnrin kan tó jọ póbìnrin kan wá bá obìnrin tó ní ẹwà, tó ní bíbí, tó lówó, pé ọyá fi mí ṣe tó bá wọ̀, ó sì sọ pé à inni akhafullah, mo páyọ̀ Ọlọ́run ọba, èyí lè ṣe tó pè mí kí wá ṣe. So tí gbogbo wa náà rí bẹ́ẹ̀, kọ́lọ́kọ́ mẹ́sà sàmójú pẹ̀sẹ̀ rẹ̀ fún wa. So wá wá ṣe sùúrù lórí ìpáyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá láti má ṣe tọ́lọ́run ọba àlékè ọlá ṣe léèwọ̀ fún wa. Ọlọ́run ni wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa. Ọlọ́run ni ẹni tó bá páyà kó wó dùn níwájú Ọlọ́run ọba àlékè ọlá lọ́jọ́ gbé àlìkìyámà òjọ́, wa naha an-nafsa 'anil hawa, tó wá ká ẹ̀mí rẹ̀ kò, tó dí ẹ̀mí rẹ̀ pọ̀, tó já ẹ̀mí rẹ̀ lógún nípa ìmá tẹ̀lé ìfẹ́nú ara rẹ̀ àti ìmá tẹ̀lé adùn ara rẹ̀, fa innal jannata hiya al-ma'wa. Ọlọ́run ní aljanna ni ó jẹ ibùdé sí irú ẹni bẹ́ẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta tí ó máa jẹ́ ìparí nínú àwọn ìran sùúrù tá gbọ́dọ̀ máa ṣe, òun náà ni as-sabru ala aqdarullahil mu'lima. Ká ní sùúrù nípa kádàrá Ọlọ́run ọba àlékè ọlá, nípa àwọn àjálù tí máa ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, nípa àwọn àdánwò tọ́lọ́run ọba àlékè ọlá tí máa ń fi ń kan àwọn ẹ̀dá. A gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú rẹ̀, torí tọ́lọ́run ọba àlékè ọlá tó pa wá láṣẹ leléyìí, ìtànàbí sallallahu alaihi wasallam náà pa wá láṣẹ leléyìí. Ọlọ́run ọba àlékè ọlá sọ fún wa nínú Qur'an, Ọlọ́run ní bismillahir Rahmanir rahim, wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'. Ọlọ́run ní a máa dán yín wò, lára àdánwò àwọn Ọlọ́run ọba ni a máa dán yín wò, bishay'in minal khawf, a máa fi ìpayà dán yín wò, ìpayà a máa fi dán yín wò. Láti bí ọ̀sẹ̀ àbóṣù mélòó kan lẹ̀ láti ń gbọ́ pé àwọn aláburú kan nílùú Kwara tá a wà yìí, wọ́n ń ṣe àwọn èèyàn wa lọ́gbẹ́, wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan tí ò bójúmu fún àwọn èèyàn. Bá ṣe ń pa àwọn èèyàn náà gba dúkìá wọn, làwọn èèyàn ń kókó nílùú wọn látara ìbẹ̀rù bójó. Abẹ́lọ́wọ̀n bá lè fi lágbà àwọn tí wọ́n ti pa, kọ́lọ̀n kó wọ́n ṣàṣàforíjì fún wọn, kọ́lọ̀n kó bá wá àwọn mọ̀lẹ́bí wọn lójú. Eléyìí náà a fi ń pàwà fáwọn ìjọba wa, kán dákun torí tọ́lọ́wọ́n bá lè kí ọlá, ìtọ́ bá lè ṣe sí, kán bá wa ṣe sí. Kẹ́mi máa bọ́, kí bàbá máa wò kán máa pa ọmọ rẹ̀ báyìí, kí ṣe tó rọrùn. Kí ìyàwó kó máa wo òkú ọkọ rẹ̀ nílẹ̀ báyìí, kí ṣe tó rọrùn. Kọ́lọ́wọ́n bá lè kí ọlá kó má sáà ṣe ìlú wa yìí, kó ṣe nílùú fọkànbalẹ̀. Ọlọ́wọ́n bá sọ pé wala nabluwannakum bishay'in minal khawf. Ọlọ́run ni òun máa dán wa wò pẹ̀lú ìpayà. Tó tí bó ṣe jọ wípé kìí sọ́dọ̀ wa ní nǹkan náà ti ṣẹlẹ̀, ẹ̀rù sì ń ba gbogbo wa náà pé he, Kó má jẹ́ wípé kìíní yóò padà wọlé dé wá bá wa, òkọ́lọ́wọ́n jẹ́ wọlé dé wá bá wa. Ẹ̀rù ń ba kálukú ní kálukú fi ń pariwo ìjọba. Ọlọ́run ti ní wàljú, Ọlọ́run bá lékẹ́ lá ní fi ebi dán yín wò. Wa naqsin minal amwali wal anfusi was samarat. Ọlọ́run ní fi àdínkù dán yín wò níbi àwọn tí mo fún yín nínú dúkìá, níbi àwọn tí mo fún yín nínú àwọn tẹ́ nífẹ̀ẹ́ sí. Bàbá ló lọ ni, ìyá ló lọ ni, ọmọ ló lọ ni, ọkọ ló lọ ni, ìyàwó ló lọ ni. Ọlọ́run gbogbo àwọn kẹyìn tẹ́mi Ọlọ́run bá lékẹ́ ọlá fi dán yín wò ni. Ọlọ́run wá ní wàbá ṣírí sọ̀bìrì. Ọlọ́run ní ẹ fún àwọn tí wọ́n bá jẹ́ onísùúrù, ẹ fún wọn ní ròdùnú. Àwọn wo ni? Àwọn tó jọ pé alladhina idha asabatuhum musibatun, àwọn tó wá jọ pé tádánwò kan bá ti jálù wọn báyìí, qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ní nǹkan àkọ́kọ́ tí kọ́kọ́ tẹnu wọn jáde ní inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo apátápátá ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekèọlá láti wà, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekèọlá náà lápadà sí. Èyí náà ni gbólóhùn tó gbọdọ̀ kọ́kọ́ tẹnu mùsùlùmí jáde nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí. Mùsùlùmí kò gbọdọ̀ máa tara, kó máa kígbe, kó máa faraya, kó máa jura rẹ̀ jùlẹ̀, kó máa pariwo, nǹkan ṣe òun, àgbákò ṣe òun, kíní kan ṣe òun, aláàánú òun ló lọ yìí. Anábì sallallahu alaihi wasallam ní eléyìí mùsùlùmí gbọdọ̀ jìnà sí. Anábì sallallahu alaihi wasallam sọ wípé inna Allaha la yu'adhibu bidam'il ayn. Anábì ní Ọlọ́run ọba àlekọ́lá kò ní fìyà jẹ yín látara pé àdánwò kan jálù yín, ojú yín wá ń dami látara àdánwò tó jálù yín ni. Wala bi huznil qalb. Ànábì ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá ò ní fìyà jẹ yín látara pé nǹkan kan ṣe yín láìda, ọkàn yín wá bàjẹ́ látara àìdá tó ṣe yín ni. Walakin yu'adhib bihadha wa ashara ila lisani. Ànábì ní àmọ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ò fi fìyà jẹ yín, òun náà ni nǹkan yìí. Ànábì wá ṣe ìtọ́ka sí ahọ́n rẹ̀ pé gbogbo ń ta bá sọ nígbà tádánwò bá ṣe wá, òun náà Ọlọ́run ọba àlékẹ́ ọlá ò fi bi wá léèrè. So kí gbogbo wa ká ṣe sùúrù pẹ̀lú àdánwò Ọlọ́run ọba àlékẹ́ ọlá nígbà tó bá dé. Ó ṣòro púpọ̀ láti ṣe, àmọ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá fún wa ní sùúrù láti ṣe bẹ́ẹ̀, èrè ńlá níbẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Nànábì sallallahu alaihi wasallam fi sọ wípé innama sabru inda sadamatil ula. Ẹni téèyàn lè pè ló ní sùúrù, àbí téèyàn lè sọ pé àsùúrù ń bẹ nínú tẹ́ni yìí ṣe, òun náà ni ìgbà tádánwò bá kọ́kọ́ jálù. Ẹnìkan dé ní sọ pé àbábá wọ́n mà lẹ́rù yìí ti wọ́ mi. Bọ́yí sọ fún pẹ́rù rẹ̀ ti wọ́ mi, ó sọ pé ah, inna lillahi wa inna ilayhi raji'un. Àbọ́ sọ pé subhanallah, àbọ́ ní la ilaha illallah, àbọ́ ní la hawla wala quwwata illa billah. Irú ẹni bẹ́ẹ̀ ló ní sùúrù. Àmọ́ kẹsẹ̀ ní tán sọ fún pé ẹrù yìí ti wọ́ mi, tó wá ní àgbákò sí òun, òkìní kan sóhun, ó ti sá lọ, ó ti sá bọ̀. Nígbà tó ti wá bára jẹ́ fún bí 30 minutes, ó wá tẹ̀ sọ pé nígbà fọ́lọ́run náà ni, nígbà fọ́lọ́run náà ni. Ànábì ní eléyìí ọkọ ni tí ń jẹ́ sùúrù. Sùúrù ni pé gbà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún ọ̀hún ló sì ti mọ́kàn immediately, ló sì ti gbà fọ́lọ́run. Kìí ṣe bó ti wá bára jẹ́ lọ, ó ti dá nǹkan rú lọ, ó tẹ̀sí wá sọ pé àyín ṣe sùúrù náà ni. So abẹ́lọ́wọ̀n bá lékè ọlá kó mọ́ṣà sí gbogbo wa ló ní sùúrù. Abẹ́lọ́wọ̀n bá lékè ọlá, èyí tá wí náà kọ́lọ́ ń jẹ́ kó ṣàǹfààní fún wa láyé níbí àti lọ́jọ́ gbé alkiyama. Hada wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salatikum yarhamkumullah.